Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Adé Ọmọdé o. Lórí ọ̀rọ̀ Mohbad, àṣírí tuntun ti tú. Àṣírí àwọn tó pera wọn ní management, tó kóra wọn jọ pọ̀ tẹ́lẹ̀, àwọn mímọ́ tí wọ́n manage, àṣírí wọn ti tú o. Gbogbo nǹkan tí wọ́n ń bò pamọ́ lórí will Mohbad, gbogbo ẹ̀ pátá ló ti tú síta. Ah ah. Kí ló dé táwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run náà? Ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ gbọ́ voice yìí láti bẹ̀rẹ̀ títí dé òpin.
Ìgbà tó máa ṣe láàárọ̀ yìí, ẹ bá mi pé Wùnmí, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Mo wá rí post kan lọ́dọ̀ Linda Ìkejì, wọ́n sọ pé àwọn management ló kọ́. Ẹjọ́, ta ni management? Ṣé management tẹ form ṣẹ́yìn ni management ni, àbí management tẹ form? Ẹ jẹ́ kí n kà fún yín. Wọn ò dárúkọ àwọn tó kọ́ o, wọ́n kàn sọ pé management làwọn. Mo fẹ́ mọ àwọn tó jẹ́ management yẹn. It has been a couple of months, but the life and death of Imole still remain fresh in our minds. Ẹ lè sọ kú tó pa Mohbad, ṣùgbọ́n sọ pé ẹ lọ thumbprint, ẹ wá ní pàṣírí yín tú. Mo gbé ibi tí Mohbad ti sign jáde, ẹ wá ń sáré kiri. Ẹ jẹ́ kí n máa sọ lọ. We know that nothing can bring Imole back, but we have cooperated with the authorities to make sure that all parties involved get the clarity and closure that we need to be able to remember Mo and live as he lived in his last few months. Drawing strength from his past, but happy, strong and looking forward to the future. Ẹ máa gbọ́ o. We would like to use this opportunity to share a few updates and highlight certain truths so that misconception and miscommunication do not persist. Ẹ máa gbọ́ o. The police authorities have conducted an investigation and have communicated that autopsy results from samples sent abroad will take a couple of months before they are shared. Ìyábọ̀ sọ fún wa pé àwọn autopsy ti jáde, pé wà lọ́wọ́ ọlọ́pàá. Ó sọ pé ọlọ́pàá ò kàn fẹ́ release ẹni. Ṣe ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa sọ lọ. No member, ẹ máa gbọ́ o. No members of Mohbad's management or his lawyer have communicated the existence of a will or any such completed document as it has been falsely reported to any member of the family or the public. We would like to state with certainty that if any such document did exist, it will have been duly registered with the probate registry. Àní kí lẹ pé lọ́ọ̀yà àtàfà fún ìgbà tí Mohbad kú, tí ò bá ṣe pé ẹ fẹ́ jalè ni? Ẹ mú ọwọ́ Mohbad, ẹ fi ń thumbprint, ẹ wá bọ̀ táǹsì, ẹ sọ pé kò rí bẹ́ẹ̀. We would like to state that this certainty that if any such document did exist, it will have been duly registered with probate registry. We therefore plead with everyone to refrain from sharing false. A sọ pé kí ló pa Mohbad? Ẹ dá wa lóhùn, ẹ sọ pé ká refrain. Ìwọ náà ló sọ pé Mohbad ti kọ will fọmọ ẹ̀ kó tó kú, wípé bàbá fẹ́ jogún ogún tí Mohbad filẹ̀ fọmọ ni. Kí lè ṣe wá sọ sí pé kò sí will fún ẹ? Ti rí pa ti ká sí ẹ jẹ́ àmà sọ lọ. All accounts owned and controlled by Imole during his lifetime were immediately put on a post no debit or on the 12th of September. Wọ́n sọ pé àwọn ti block gbogbo account Mohbad. Ẹ máa gbọ́, wọ́n ní this account will properly be handed over to the family upon resolution of the internal dispute. Kí ló mú lọ́ọ̀yà Mohbad sọ pé nǹkan tó wà nílẹ̀ tó pín, kí bàbá má worry? Ẹ jẹ́ ká máa sọ lọ. Once again, ẹ máa gbọ́ ibi tí mo ti ní problem pẹ̀lú wọn ni. Once again, we thank you all for your continued support of Imole. We urge you, if your pursuit of justice and closure, to seek, speak and promote only the truth. May the light guide you always. Ẹ máa gbọ́ o. Management, wọ́n sọ pé àwọn management. Ẹ jọ̀ọ́, ta ni management? Ẹ bá mi bèrè lọ́wọ́ Wùnmí, ta ni àwọn management kan? Ta ni management? Àwọn wo ni àpapọ̀ management yẹn tí kò sí bàbá ọmọ tó ní tó bí ọmọ ẹ̀, tí kò sí bàbá yẹn nínú àwọn management? Àwọn wo ni management? Àwọn wo ni management? Mo bí yín ni, àwọn wo ni management? Because Kàrímọ́ ló kọ́kọ́ sọ pé Mohbad máa ń thumbprint ni ìtorí pé ó ní mental illness. Kàrímọ́ ló kọ́kọ́ sọ. Mo ti ń wá fídíò yẹn látàárọ̀, mo rí. Èmi gangan jáde níjọ́ yẹn, mo ní Kàrímọ́ ṣo ya wèrè ni? Mo ní ṣé ọmọ tó ń compose orin, tó ń kọrin, òun ló máa ní mental problem tí ò ní lè sign kankan? Mo ní báwo ló ṣe ń compose orin? Ẹ wá nípa ti ká yín.
Àti lọ gbébi tí Mohbad ti sign síta. Ẹ wá bọ́ta sí, ẹ sọ pé ẹ̀yin òkú èèyàn, ẹ̀yin working corpse kan, ẹ pèrè ayé ní management. Ikú tó pa Mohbad là ń béèrè lọ́wọ́ yín látijọ́ yìí. Àríyàn bọ́ta sọ fún wa. Ó wá kásì yín bàṣírí tú, ó wá kásì yín bàṣírí tú. Ẹ wá lẹ́yìn management. What ẹ̀yin wo lẹ́kọ̀ọ́ lẹ́ ẹ̀yin wo làpapọ̀ tẹ wà nù management yẹn? Ẹ bọ́ta, ẹ bọ́ta. Táyà bá kó yín tẹ̀mọ́ pé lóòótọ́ lẹ jẹ́ management, ẹ bọ́ta. Mo fẹ́ mọ ẹ̀yin tẹ papọ̀ tẹ pera yín management. Ẹ wá rí pàṣírí yín tú, ẹ wá sáré lọ update. Ikú tó pa Mohbad la béèrè. Kí ló pa Mohbad in the last 72 hours? Wùnmí tó tẹ̀lé Mohbad lọ síbi tó ti kọrin, ṣé Wùnmí máa ń tẹ̀lé Mohbad lọ kọrin tẹ́lẹ̀ ni? Ẹ sọ fún wa ìdí tí Wùnmí ṣe tẹ̀lé Mohbad lọ kọrin níjọ́ tí Mohbad rí kúre. Ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa. Wùnmí òkì ó tún wá gbé ọmọ dání. Ẹ bọ́ta kẹsàn yẹn fún wa. Ó di ọ̀rọ̀ owó, ó di ọ̀rọ̀ will. Ta sọ pé ẹ sọ pé Mohbad thumbprint, ẹ wá rí pa káàsì, ẹ wá bọ́tẹ̀ sọ pé yìí management. Ìjà wo ni Mohbad àti Wùnmí ń jà nulẹ̀ tó fi jà wọnú mọ́tò tí Wùnmí ò fi lè dúró kí Mohbad dé? Guilty conscience ti mú Mohbad náà tù tó bá sọ ẹni tó ní ọmọ owó ẹ̀ fóun ìdí tí Mohbad ṣe fẹ́ ju ọmọ yẹn ìgbà tó jẹ́ rí Èbúté Mẹ́ta bridge nìyẹn.
Kí ló dé táwọn èèyàn tí wọn ò bẹ̀rù Ọlọ́run? Kí ló dé? Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ní tó dá mi lójú ni wípé a máa rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ̀ ń jogún ológun, àbí ẹ̀ ń du ogún ológun? Mo sọ náà, mo ní àá, kí ló dé tí kí ni ń dàrú bí ẹsẹ̀ télọ̀ báyìí? Kí ló dé tó ń dàrú? Ogún yẹn gangan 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 làwọn kan wà after, wọ́n wà after bá a ṣe máa rí ìdájọ́ òdodo, báwọn kan ṣe máa jogún làwọn wà after. Ẹ fẹ́ bìkítà nípa nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni tó nogún yẹn. Ẹ fẹ́ bìkítà nípa bá a ṣe máa bí àṣírí àwọn tí ó han ẹni tó nogún lè mọ̀ sí máa tú. Ta ló tiẹ̀ mọ̀ gan bí yá torí ogún gan ni, àbí torí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó funny sí mi. Ẹ wo, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ sáà máa gbàdúrà fún wa pé kọ́lọ́n tì wá lẹ́yìn kárí ìdájọ́ òdodo. Adéọmọdé ní orúkọ mi. Ẹ má gbàgbé láti bá mi pín fídíò yìí. Ẹ dẹ̀ má gbàgbé láti follow page mi. Ẹ tún bá mi subscribe sí Adéọmọdé TV. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ subscribe sí Adéọmọdé TV lórí YouTube. Ire.